Orúkọ ti tèmi ni Victor Akínyẹmí Ọ̀jẹ̀túndé. A bí mi sí ìlú kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ń pè ní Òkè-Ò, ní Òkè Ògùn lọ́hùn, ibẹ̀ la bí mi sí. Mo lọ sí iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti primary ní wọ́n pè ní First Baptist Primary School, Ìṣíà Òkè-Ò. Lẹ́yìn náà mo kúrò, mo lọ sí iléèwé girama tó ń pè ní Ismail Community Grammar School. Láti ibẹ̀ a lọ sí iléèwé ẹ̀kọ́ gíga tá a mọ̀ sí university, tá a mọ̀ sí Ládòkè Akíntọ́lá University of Technology tó wà ní ìlú Ògbómọ̀ṣọ́. Níbẹ̀ ni a ti study management and accounting. Láti ibẹ̀ a lọ sìnrú ìlú, a lọ serve ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn ní Òṣogbo. Láti ìgbà tí wọ́n bá ti bí èèyàn náà lèèyàn ti máa ń bẹ̀, lèèyàn ti máa ń bí èèyàn bá ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí, sọ̀rọ̀sọ̀rọ̀ náà lèèyàn. Ṣùgbọ́n tá bá ní ká wò dáadáa, ìgbà tí mo bẹ̀rẹ̀ gangan gangan, mo bẹ̀rẹ̀ ní ọdún 2010 ní iléeṣẹ́ rédíò kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A ti máa ń ṣe àwọn ètò bí ìrírí ayé ńgbà náà. So ọdún 2010 la bẹ̀rẹ̀. Ṣé ìdojúkọ la máa pè é ní àbí ìtẹ̀síwájú? Ṣùgbọ́n nígbà tí gbèrè sọ pé ìdojúkọ ńkọ́, tá bá ní ká máa sọ àwọn ìdojúkọ tá a ti rí lọ́lọ́kan ọ̀jọ̀kan, ilẹ̀ àkún ilẹ̀ àmọ́, ṣùgbọ́n ara àwọn ìdojúkọ tá a ti rí òun náà ló fún wa ní oore ọ̀fẹ́ láti máa tẹ̀síwájú. Títí tó yẹ pé irú àwọn báyìí, ìlú Ìbàdàn là ń gbé, láti ìlú Ìbàdàn wá sí ìlú Èkó láti wá record. Gbà míì tá a bá dé studio, èrò lè pọ̀ tó fẹ́ record, a máa dúró dúró títí títí. Ó tiẹ̀ ṣeé ṣe ká má lè record lọ́jọ́ yẹn mọ́, ó ṣe pé bóyá a tún máa padà wá ni. Ṣùgbọ́n gbogbo àwọn ìdojúkọ tá a rí náà, ó fi ń fún wa ní okun àti agbára ni. Ó sì tún ó fi ń ràn wá lọ́wọ́ láti tún tẹ̀síwájú àti láti mú àwọn nǹkan lóríṣiríṣi. Ibi gíga gíga la máa ń bọ́jọ́. Èròǹgbà mi fún iléeṣẹ́ Orísun, nígbà tá a bá fẹ́ máa fi rí bí àkókò díẹ̀ sígbà tá a wà yìí, ìgbàgbọ́ mi ni wípé Orísun òun náà gba àmì ẹ̀yẹ, àmì ẹ̀yẹ àgbáyé ni o, òun náà gba àmì ẹ̀yẹ káàkiri àgbáyé. Àti wípé iléeṣẹ́ Orísun òkè òkè náà ní iléeṣẹ́ Orísun máa máa lọ. Ẹ̀yin ará wa nílé, bẹ̀rẹ̀ láti ọjọ́ kìíní oṣù kẹwàá, àwọn nǹkan tẹ́ ẹ lérò pé ẹ ti mọ̀ nípa wa ló máa yí padà nílé iṣẹ́ tẹlifíṣàn Orísun. Bẹ̀rẹ̀ láti àwọn orin lọ́lọ́kan ọ̀jọ̀kan àti àwọn sinimá tá a máa mú wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, gbogbo ẹ̀ náà ni ó yí padà nílé iṣẹ́ tẹlifíṣàn Orísun. Tó bá wá di ọjọ́ kìíní oṣù kẹwàá, gbogbo àwọn ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan tẹ́ ẹ ti mọ̀ wá mọ̀ tẹ́lẹ̀ ní á yí padà, torí pé ọ̀tun ọ̀tun lọ́jọ́ yọ, ọ̀tun ọ̀tun náà lòrùn ràn. Ẹ máa bá wa lọ bọ̀ wá sí ibi gíga tá à ń mú yín lọ lórí Orísun. Ẹ máa bá wa bá lọ.